A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí fún oore ọ̀fẹ́ tí èmi àti ẹ̀yin tún rí láti bá ara wa pàdé ní àkòdì Dáọ́sìsì Ọ̀ṣun ní èyí tí a ti ń jẹ oore ọ̀fẹ́ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì ń gbà ládùúrà pé ìmọ́lẹ̀ náà kò ní di òkùnkùn nínú ayé wa.
Àmín.
Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 nínú oṣù kínní. Orí ọ̀rọ̀ táwọn máa mú yẹ̀wò lónìí sọ pé ọjọ́ ìmúpadàbọ̀sípò, ọjọ́ ìmúpadàbọ̀sípò. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, wa gbé ọ ga o, ọkàn wa fi ògo fún ọ lónìí tó pé ọkàn á kún alààyè. Bí a ti ń lọ láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ rẹ, a bẹ̀ ọ́ kí o túmọ̀ ọ̀rọ̀ rẹ sínú ayé wa.
Àmín.
Kí ọ̀rọ̀ rẹ kó ní ìtumọ̀ ní ọkàn wa.
Àmín.
Kí a sì lè dé ọ̀dọ̀ rẹ sinmi.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni ìwé wòlíì Àìsáyà orí ìkẹrin, Isaiah chapter 4. Àti ní ọjọ́ náà, obìnrin méje yóò dì mọ́ ọkùnrin kan wípé, àwa ó jẹ oúnjẹ ara rẹ̀, oúnjẹ ara wa, àwa ó sì wọ aṣọ ara wa, kìkì pé jẹ́ kí a fi orúkọ rẹ pè wá láti mú ẹ̀gàn wa kúrò. Ní ọjọ́ náà ní ẹ̀ka Olúwa yóò ní ẹwà òun ògo, èso ilẹ̀ yóò sì ní ọlá, yóò sì dára fún àwọn tí ó sálà ní Ísírẹ́lì. Yóò sì ṣe pé ẹni tí a fi sílẹ̀ ní Síónì àti ẹni tí ó kù ní Jerúsálẹ́mù ni a ó pè ní mímọ́, àní orúkọ olúkúlùkù ẹni tí a kọ pẹ̀lú àwọn alààyè ní Jerúsálẹ́mù. Nígbà tí Olúwa bá ti wẹ ẹ̀gbin àwọn ọmọbìnrin Síónì nù, tí ó sì ti fọ ẹ̀jẹ̀ Jerúsálẹ́mù kúrò ní àárín rẹ̀ nípa ẹ̀mí ìdájọ́ àti nípa ẹ̀mí ìjóná. Lórí olúkúlùkù ibùgbé òkè Síónì àti lórí àwọn àpéjọ rẹ̀ ni Olúwa yóò sì dá àwọsánmọ̀ àti èéfín ní ọ̀sán àti dídán ọ̀wọ́ iná ní òru, nítorí ààbò yóò wà lórí gbogbo ògo. Àgọ́ kan yóò sì wà fún òjìji ní ọ̀sán kúrò nínú òru, àti fún ibi ìsásí, àti fún ààbò kúrò nínú ìjì àti kúrò nínú òjò. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọjọ́ ìmúpadàbọ̀sípò. Nínú ibi tí a kà ní òwúrọ̀ yìí, wòlíì náà sọ nípa ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ Olúwa, àkókò tí a ó fi ìdí ìjọba náà múlẹ̀ ní orílẹ̀-èdè. Ní ọjọ́ náà, àwọn obìnrin yóò fẹ́ ní ọkọ bí ó ti wù kí ó rí, ṣùgbọ́n kò ní ṣeé ṣe. Nínú àsọtẹ́lẹ̀ ìparun, Àìsáyà gbé ọkàn rẹ̀ sókè kíkankíkan láti rí i pé ní ọjọ́ iwájú a ó rí nínú àwọn tí ó kù sílẹ̀ tí a ó pè ní ènìyàn mímọ́. Ó bẹ̀rẹ̀ láti kìlọ̀ nípa ìdájọ́, ó parí rẹ̀ sí ọ̀rọ̀ ìtùnú. Ọlọ́run yóò wẹ àwọn ènìyàn rẹ̀ mọ́, yóò mú kí ilẹ̀ wọn padà jẹ́ eléso. Òun yóò sì máa bá wọn gbé gẹ́gẹ́ bí ó ti ṣe nígbà tí ó mú wọn la aginjù já. Lẹ́yìn èyí ni Ọlọ́run yóò rán ìdájọ́ gbígbóná rẹ̀ láti wẹ ìlú náà àti àwọn ènìyàn rẹ̀ kúrò nínú gbogbo ìwà ipá wọn. Àwọn wọ̀nyí ni yóò jẹ́ àwọn ẹni ìbùkún Ọlọ́run. Wọn yóò wọ ìjọba ẹgbẹ̀rún ọdún. A ó sì máa fi àwọsánmọ̀ ògo ṣe àkóso wọn ní ọ̀sán. Ọ̀wọ́ iná yóò sì máa ṣe amọ̀nà wọn ní òru. Ìwà búburú tí ó ń farahàn ní àkókò yìí kì yóò sí mọ́. Àkókò náà ń bọ̀ tí Ọlọ́run yóò fi òpin sí ìwà búburú. Àwọn tí ó ń fi òtítọ́ inú sìn ín yóò sì ṣe alábàápín nínú ìjọba ológo rẹ̀. Àbẹ́ẹ̀rí ọjọ́ ìmúpadàbọ̀sípò. Kí la lè bó la ṣe lè pe ọjọ́ ìmúpadàbọ̀sípò gẹ́gẹ́ bí n tá a yẹ̀wò láàárọ̀ yìí?
Ọjọ́ ìmúpadàbọ̀sípò pẹ̀lú ibi tá a yẹ̀wò yìí, ó ní ọjọ́ tí àwọn tí ó ti wà lábẹ́ ìjìyà, ìnira, Ìpọ́njú, ìṣòro nítorí àìṣedéédé lọ́wọ́ Sátánì tàbí lọ́wọ́ Ọlọ́run gangan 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 fúnra rẹ̀, tí Ọlọ́run wá yí padà tó wá yọ wọ́n kúrò nínú irú ìdààmú tàbí làásìgbò yẹn, n tá à ń pè ní ìmúpadàbọ̀sípò nìyẹn.
Sàtánì.
Tàbí pé ẹni tó ti wà nínú làálàá kan tá a wá rà padà kúrò nínú làálàá yẹn tó sì bọ̀ sínú òmìnira, tó sì dòmìnira.
Àwa ń sọ pé ní ọjọ́ yìí, àwọn kan wà tó yẹ pé wọ́n ti ń la nǹkan kan kọjá, ṣùgbọ́n wọ́n dúró tiiri, wọ́n fi ẹ̀mí wọn wà pẹ̀lú Kristi, wọn ò yẹsẹ̀. Ìyẹn ni pé a ó nu omijé wọn nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ó tún padà ní ìrètí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó dàpá yóò yẹ nígbà tí ìjọba ẹgbẹ̀rún ọdún Kristi bá dé, tí wọn ò sì sẹ́yìn ìgbàgbọ́, tí wọ́n fọ aṣọ wọn mọ́, a ó mọ padà bọ̀ sípò.
Bá mú padà bọ̀ sípò.
A tún fi yé wa ń bì pé ní ọjọ́ ìpadàbọ̀ sípò yìí, àwọn ìwà ipá yóò pin. Irú àwọn ìwà wo ni ìwà ipá tá à ń rí àkókò yìí ná?
Ìwà ipá pọ̀ lákòókò tá a wà yìí. Ìwà ìdàlúrú, ìwà ipá ni. Olè jíjà, ìjínigbé, ìgbésùnmọ̀mí, àwọn ìwà ipá nìyẹn. Ìdígunjalè, ìwà ipá ni. Ilé fífọ́, ìwà ipá ni. Wọ́n pọ̀ rẹpẹtẹ.
Àwọn ìwà ipá yìí yóò, Ọlọ́run sọ pé òpin ó dé bá ń jọ́ kan.
Ó dé bá a. Nígbà tó pin bá dé bá gbogbo ìwà ipá wọ̀nyí, nígbà yẹn ni ìmúpadàbọ̀sípò ilẹ̀ ayé yóò wá dé.
Àwọn onígbàgbọ́ tí a ní lára lónìí, àwọn mọ̀ padà bọ̀ sípò.
A mú wọn padà bọ̀ sípò. Bóyá ayé ò tiẹ̀ dán mọ́rán nítorí pé ó jẹ́ olódodo, má ti torí bẹ́ẹ̀ gbọ̀jẹ̀gẹ́ kó padà sẹ́yìn o. Àkókò ìmúpadàbọ̀ sípò rẹ ó kàn fẹ́lẹ́fẹ́lẹ́ ló kù. Ọdún tá a wà yìí, ọdún tí ìrò Ọlọ́run ní rere tí ó wá sí ìmúṣẹ, tí ó sọ̀kalẹ̀, ìfẹ́ inú Ọlọ́run,
tí ó wá sí ìmúṣẹ, ètò Ọlọ́run ìfẹ́ ẹnu Ọlọ́run, ntọ́lọ́run ti kó sínú àká,
tí ó bá tí ó ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn, tí ó tú jáde, tọkàn gbogbo ènìyàn padà balẹ̀.
yóò tú fún wa. Ṣé gbogbo wa ní nǹkan yóò wá dé bá?
Ó lè má jẹ́ gbogbo wa, ṣùgbọ́n gbogbo wa ló yẹ kó dé bá. Torí àwa tá a bá ti mọ̀, tá a ti gbọ́, tá a tún gbọ́rọ̀ yìí báyìí, àtàwọn tó ń wò wá pàápàá, gbogbo wa ló yẹ ká jẹ̀gbádùn kinní yìí. Ṣùgbọ́n ohun tó dùn mí jù ń bẹ̀ ni wípé kì í ṣe gbogbo wa. Torí pé àwọn tí ó ń kọ ìhà kò kàn mí sí gbogbo irú ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí pé Ọlọ́run tó wá mú lọ sí ipò ìmúpadàbọ̀sípò, ṣùgbọ́n tí wọ́n ń yín mú, wọ́n pé kí ni?
Ǹjọ́ Ǹjọ́ wo àwọn odò ní sùúrù lérè mọ́.
Kánjú nǹkanjú.
Ọlọ́run ṣògo ló kù.
Ká ṣe kíákíá kíá, kánmọ́ kánmọ́ kánmọ́, kí gbogbo ẹ̀ sá eré táwọn ń sá nìyẹn.
Bóyá tí ẹ̀mí Ọlọ́run sọ fún wa, fún àwọn èèyàn ni pé ohunkóhun tí èmi àti ẹ bá ń là kọjá, Ọlọ́run ṣe kí ni?
Ó mọ̀ nípa ẹ̀.
Yóò sì máa padà bọ̀ sí.
Ó máa mú wa padà bọ̀ sípò. Ó dájú.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Sọ pé màá rí àánú gbà.
Màá rí àánú gbà.
Ìwọ tó ń wà náà kọ́, wàá rí àánú gbà. Ọjọ́ ìmúpadàbọ̀sípò rẹ̀ ń bọ̀. Bí ẹkún bá padà lẹ́kan,
ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀.
Ká má sọ̀rọ̀ tínú.
Òwúrọ̀ ayọ̀ yẹn ó sì ti dé tán.
Ó ti dé tán o.
Ilẹ̀ ti mọ́ tán. Ilẹ̀ ti mọ́ tán.
Àkùkọ ti ń kọ́.
Má sọ̀rọ̀ tínú. Má sọ̀rọ̀ tínú ọmọ Ọlọ́run.
Àkùkọ ń kọ́.
Ọlọ́run ń bẹ láàyè. Ó sì ṣetán láti gbà ọ́. Olùdáǹdè wa ń bẹ láàyè.
Bẹ́ẹ̀ ni o.
Ó sì ṣetán láti gbà wá. Yóò sì gbà wá lágbàtán. Yóò gbà ọ́ lágbàtán. Yóò sì ṣe àṣepé iṣẹ́ rẹ̀ ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, a dúpẹ́. Ǹjẹ́ bí a ti gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo ìhà tó yẹ fún ìmúpadàbọ̀sípò láyé wa, Ọlọ́run ò nawọ́ agbára rẹ̀ síbẹ̀.
Àmín.
Ṣiṣẹ́ ìmúpadàbọ̀sípò rẹ̀.
Àmín.
Àwọn tó wà nínú ẹ̀ṣẹ̀, Olúwa yí wọn padà.
Àmín.
Àwọn tó wà lábẹ́ àjàgà ìnira, Olúwa ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Káyé wa kó dára.
Àmín.
Ká dé ìjọba rẹ̀ sinmi.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.